Kù díẹ̀ lẹ́yìn máa fi ga tó sky náà. Shout out to my people. Èèyàn sky náà. Tó bá ń wọ ìtẹ̀ máa rẹ́ ìta máa cry náà. Mega Bye ẹni bá rẹ̀ kó sí mi, ó máa die náà. I don't like everything just to go corner. But ẹ bá ní mo ní bí ọmọ fọ́ọ̀kùnà. Mega buy things like ìrókùnà. Tẹ bá lọ bẹ́ sí mi, màá náà kí yé bí náà kùnà. I don't like everything but ṣáyó. Ẹ mọ tí ni ẹ ti ṣáyó. Àwọn tèmi ní pé Mega Buy fọkùn. Bọ̀dá yóò jẹun ká ní bọ̀dá ọmọ tó ń yọkùn. Mega Buy number one àwàrà bí ẹ̀kùn. Gbogbo àwọn tá ni màá pawọ́ ní ṣẹ́ẹ̀kù.
What?
They dey say Mega Buy this one na official. Tó bá fẹ́ wo page mi lọ́wọ́ mi ní official. You dey hear the rap, o tún fọ́ sára. Ibi tó ti mu trọ́fì lọ́jọ́ tó ti tọ̀ sára. Mega Buy King of Pepper àti ra sára. Àti ṣáyọ̀ ti rí alẹ̀ ti ṣá sára. Wọ́n ní Mega swear put your bite ná. Ó ṣáà ti ráṣọ tí mo wọ̀ ọmọ náà white ná. Mega Buy yọ ti jẹ́rí yèmí site ná. But táwọn kan bá fún yín lẹ̀, èmi máa fún yín right ná. I don't like everything just to guard you. Àwọn tèmi ò fẹsẹ̀ rìn ọwọ́ Ferrari o. Ṣé mo mọ́ mi ní ẹni àbọ̀mọ̀ daddy o? Kó sì lọ oṣù ọ̀rọ̀ bọ̀ lálẹ́ pa ṣáńdì o. I don't like everything just to carry. Ẹni tó yà mí ìwọ fún ẹ̀bọ̀ tó parí. Tó bá lọ bẹ́ sí mi wá ní pé náà Dam Kong. Fóònù wọn lọ fi fídíò mi, mo ní pé Ẹni yẹ́lì rap ẹ̀ lè sẹ́mi àbí King Kong.
Samsung, okay.
Ẹni bá ní máa kú, máa yí machine gun. I don't like everything just to praise his peace. Mo ti wọ́n ní pé tẹ́yìn máa wọ
Crazy jeans.
Èmi náà wọ crazy jeans. King of Pepper. Ṣé trade every guy dey chop beans. Oh, I don't like everything just to pray. Our father who at level. Lákọ̀ọ́ni mo wà bí AK-47.